العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفخه. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله.
والصلاة والسلام على رسول الله وبعد. Lẹ́yìn tí a bá kọ́ fún Allah subhanahu wa ta'ala, tí a ṣe salatu fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ládàá salatu náà kó bá àwọn ará Ànábì àti àwọn sàhábà àti gbogbo àwọn tí wọ́n bá tẹ̀lé lánàá òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde al-qiyamah. Lẹ́yìn náà, a rí pé mo kọ àkọlé kan sí orí ọ̀rọ̀ yìí tí mo pè ní lórí ọ̀rọ̀ bàbá olówó. Mo mọ̀ káwọn ẹlòmíì ó sì mọ̀ pé àfáà yìí sábà dá sí irú àwọn ọ̀rọ̀ báyìí, torí pé irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀, ọ̀rọ̀ rúnrún, ọ̀rọ̀ tí sì ń rùn létí èèyàn, èmi sì dá sí. Pàtàkì jùlọ, ọ̀rọ̀ tó bá ti jẹ́ pé wọ́n kàn ń drag ẹnìkan personally, tí ò bá ti kan ẹ̀sìn Ọlọ́run Allah subhanahu wa ta'ala, èmi tí wọ́n sábà rò wọ́n. Àmọ́ kinní kan fa ẹ̀mí mi lórí ọ̀rọ̀ bàbá olówó yìí. Ó ti tó jọ́ mẹ́ta tí mo ti rí wọ́n ti máa ń drag bàbá olówó, bàbá olówó. But recently, tán wá gbé picture bàbá yẹn jáde, kò tí ì yé mi dáadáa náà. Ìgbà tí wọ́n wá gbé tìyàwó bàbá yẹn sí bàbá náà lẹ́gbẹ̀ẹ́, ìyá rẹ̀, á, ọ̀rọ̀ yìí ti wá tó àsìkò àti sọ̀rọ̀ báyìí. Ọlọ́run kó ṣàánú wa, kó ṣàlékún dáadáa fún wa. Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ńlá ni, ó sì gbà kíyèsí, á sì fàkíyèsí rẹ̀. Níbo ló gbà fi jọ́rọ̀ ńlá? Òun ni irú àwọn èèyàn tá à ń bá yí àti tá à ń bá dọ̀rọ̀ pọ̀ àti tọ́rọ̀ ń dà wá pọ̀ nílẹ̀ Yorùbá yìí. Ma'adhara. Àwọn ẹni yìí, nǹkan kan wà tí ó tún wà nínú tí mo fẹ́ torí ẹ̀ sọ̀rọ̀ yìí gangan. Ọ̀rọ̀ kan náà ń bẹ tí wọ́n ti máa ń wí tí mo kàn máa ń mọ̀ dákẹ́ lórí ẹ̀. Gbogbo ẹni tọ́lọ́run bá ti ló ṣẹ lọ́run lórí rẹ̀, á clarify rẹ̀ lónìí. Tó bá yẹ kó tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, ṣáà tọrọ àforíjì. Sọ yìí lọ́dọ̀ tèmi, èmi ti mójú kúrò fún ẹ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ kàn lọ rí tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba lórí ẹ̀. Torí pé wọ́n ti wọ́ èmi náà mọ́ bàbá yìí rí, wọ́n sì ti fi bàbá yìí wọ́ èmi náà rí. Èmi sì dákẹ́ lórí ẹ̀ ńgbà mo gbọ́. So ńgbà tẹ́lòmíì náà gbọ́, bóyá torí mo dákẹ́ ni, bóyá òun náà ti mean mi tẹ́lẹ̀ náà ni, òun náà dìímú, ẹlòmíì náà fọn rere rẹ̀. Ẹlòmíì ò fọn rere rẹ̀, òun náà ṣáà dìímú pé òun ní bàbá kan, bàbá olówó kan. Nígbà ó wá di láàárọ̀ yìí, ẹrú Ọlọ́run ọba kan, kódà ẹni tí mo kọ́ bá sọ̀rọ̀ láàárọ̀ yìí, àwọn náà bá tún ṣàwàdà pé bí bàbá olówó ti gbé 350 million tí náà wá dé, òun bá bú ẹ̀rín tó ní pé ó dàbí pọ́rọ̀ yìí yóò tó sọ. Àwàdà làwọn fi ṣe o. Àmọ́ ibo ni mò ń lọ ni pé irú àwọn ẹ̀dá tá à ń bá yìí, àwọn ìṣẹ̀lẹ̀ báyìí, ó yẹ ká máa fi jẹ́ káwọn èèyàn lè máa mọ láburú tí ń bẹ lára àwọn ènìyàn yìí àti gbogbo nǹkan tá a jọ ń fà jọ mọ́rọ̀ ẹ̀sìn. Bí bàbá yìí ti jẹ́ sí wọn, ìhà tí bàbá yìí kọ sí wọn, á wallahi alazim, Ọlọ́run mo fi búra yìí. Bàbá yìí àti ìyàwó wọn, ìyàwó wọn yẹn, ìyá yẹn pupa báyìí, wọ́n sábà wọ kíni black báyìí ni ìyá yẹn sábà wọ, bóyá Sayyida Fatima àbí kí lórúkọ wọn. So àwọn méjèèjì wọn deserve treatment táwọn karambání yìí fún bàbá wọn. Àmọ́ kọ́rọ̀ yìí ó lè dùn sọ, nǹkan kó fẹ́ clear tí mo fẹ́ clear yìí náà. Nǹkan àkọ́kọ́ rẹ̀, bàbá tó ń wí wọn ìlàlẹ̀ yóò ní àkókò tí mo sọ̀rọ̀ lọ́wọ́ yìí, èèyàn rí bàbá náà rí, ọ̀rọ̀ ò dà wá papọ̀ rí, èèyàn ní phone number wọn lọ́wọ́ rí, wọn à pè mí lórí fóònù rí, àbí tó bá pè mí táwọn béèrè ọ̀rọ̀ ẹ̀sìn tí màá pàwọn ni wọ́n sọ̀rọ̀ lókù. Èèyàn mọ́lé wọn, wọn à mọ́lé mi, wọn à mọ́lé kéwù mi, wọn à mọ́lé ìwé mi, wọn à mọ nǹkan kan nípa mi. Tọ́, èyí tí máa ń parọ́ kí tí ń bẹ l'Amẹ́ríkà o, Ọlọ́run ṣàánú rẹ o, Ọlọ́run ṣàánú rẹ o, Ọlọ́run ṣàánú rẹ, torí bọ́ ti kọ àwọn irọ́, àwọn ọ̀rọ̀ tó máa ń pa àwọn bọ́ ti là lálùkìyámọ̀ Ọlọ́run. Ó ti wá parọ́ rí pé bàbá olówó yìí náà ló rán Kútúbí àtàfọ́ oníyàwó mẹ́ta ló rán wọn ní hajj. Ẹlòmíì náà gbọ́, òun náà gbà bẹ́ẹ̀. Bàbá olówó yìí náà ní sponsor pa àwọn alùsùn náà ti ń tako oníbúrẹ́dì Agége, kí á lọ rí bẹ̀rù Ọlọ́run. Bàbá olówó yìí, ₦1 ní o, ₦2 ní o, èmi ò jẹ wọ́n. Kí wá ṣe pé mo fi yẹpẹrẹ bá ní ìjẹ́wọ́ lówó kán má bínú o. Àmọ́ bàbá olówó kankan ò finance èmi láti pèsè ọ̀rọ̀ fẹ́nì kankan. Sọ́rí ìtẹ́mi ń ṣe, ẹnìkan kan ò rán èmi. Bẹ́ẹ̀ nature tèmi ni pé Tí n bá ti rí tó tako ẹnu wọn bá kínkínní tí n bá mọ̀, kò sí bẹ́ẹ̀ ni Yorùbá àti yàrá àgbà tó èmi ó ṣàlàyé tèmi ò ní sọ tẹnu mi tọ. Bẹ́ẹ̀ ni ó ní bó bá ti wá bẹ́yẹ rẹ̀ bá ti fò, èmi náà ṣe sọ̀kò rẹ̀. Ọlọ́run kò ṣàánú ẹ̀ kankan. Bàbá olówó sponsor èmi ní kankan. Ẹlẹ́ẹ̀kejì, hajj tèmi lọ, hajj àkọ́kọ́, ẹrú Ọlọ́run tó rán mi lọ kìí ṣe bàbá olówó yìí. Ẹni ó rán mi, Dubai lẹni náà wá, nọ́mbà Dubai ló fi pè mí. Ẹni ọ̀hún náà, èèyàn kúkúrú ni, èèyàn gíga ni, èèyàn dúdú ni, èèyàn pupa ni, wọn ò tí ì mọ̀ ọ́ dòní. Ẹni tó rán mi lọ hajj àkọ́kọ́ ọ̀hún, lórí íńtánẹ́ẹ̀tì yìí náà ló ti kówó nílẹ̀. Ẹni ọ̀hún dìgbà àti ń sọ̀rọ̀ yìí, bàbá sọ̀rọ̀ nísìnyí kí n lẹ́ẹ̀kan lọ́dún tí ẹ̀sìn lẹ́ẹ̀kan lọ́dún ọ̀hún, ó ní gbogbo dọ́tọ̀lọ̀ bá ní mo wà ní Arọ́fà, mo máa ń kanlẹ̀ kanlẹ̀ ṣàdúrà fún bàbá. Kódà nítorí wàá mọ̀ sí ní voice note ní wàá send ẹ̀ tí wọn, àwọn ló wàá type àmín àmín, ó sì sàmì rẹ̀ ní tó kù ní ti ń lọ pẹ̀lú wa. Kí sì ló jẹ́ máa mọ̀ ṣàdúrà fún gbogbo Arọ́fà? Òun ni pé káì, ah, mo mọ rírì tọ́lọ́run ọba lò wọ́n sábàbí fún, torí láti ọjọ́ náà ọ̀nà máa lọ ájì ọdọọdún ó sì làgbò.
Alhamdulillah.
Bàbá òun ló ní sábàbí ájì àkọ́kọ́. Sọ́ra àwọn yìí tí wọ́n ń tẹ̀lé, tí ń tẹ̀lé, tí ń tẹ̀lé, Ọlọ́run sì wá sí rọrùn fẹ́mi náà. Ọlọ́dà kò gbalẹ̀ sí, ó sì fàlùbáríkà sí wọn. Eléyìí èsì báyìí la fi ń ṣe o, àmọ́ ẹni òun yìí lè gbàgbé rẹ̀. Ah, ṣebí kẹ́ni yìí ó tó dé yìí ti ń pariwo kọ́lọ́run jẹ́ lọ ájì, kọ́lọ́run jẹ́ lọ ájì, Ọlọ́run mọ iye ọdún náà láti 2013 mo ti ń pariwo rẹ̀ lọ. Ó sì wá dé gbàgbẹ́ ni wá sí náà tiẹ̀ tán, ọ̀nà ṣẹ̀ wá là gbogbo ìgbà. Ọ̀nà pẹ̀lú ògo Ọlọ́run, èyí tuntun bọ̀ yìí náà lágbára lọ́dọ̀ Ọlọ́run ọba. Àwọn nákọ̀ọ́lọ́ the five làwọn palẹ̀ mọ́ pẹ̀lú ògo Ọlọ́run àjọlọ náà ni. Ẹ̀mí ló lé kan nínú slọ́ọ̀tì 10 tàbí tí tèmi ní ọba sàmì àwọn pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ọba.
Àmín, àmín.
So bàbá olówó kò ní ní hajj, bàbá olówó kò sponsor yìí láti máa fèsì ọ̀rọ̀ fẹ́ni kankan. Bàbá yìí ò ní nǹkan kan papọ̀. Ìyàwó wọn sẹ́yìn dá Fatima ìyàwó yìí, ẹni tó tiẹ̀ jìnnà jùlọ nígbà tí ìmọ̀kọ ní máa mọ Ní máa mọ ìyàwó yìí òun kò wọkọ̀ gbogbo wọn míì náà.
Ìyàwó.
Ìyàwó tá a jọ ṣe sún náà fi irú àwọn ọ̀rọ̀ òun lọ́ máa ń gbọ́, lọ́ máa ń pariwo tó tún gbowó lọ́wọ́ àwọn olówó kan, àwọn olówó kan ní lọ́ọ̀dì bẹ̀rù Ọlọ́run. Ẹ̀ẹ̀kejì, kéèsì Àbújá tá a lọ, bàbá olówó yìí ò ní nǹkan kan ṣe pẹ̀lú rẹ̀. Lára tí mo tún gbọ́ táwọn kan mention nìyẹn, bóyá ọkùnrin òkúrò Amẹ́ríkà náà ní o, bí ẹlòmíì náà ni mo tún gbọ́ ìhùn náà gbà náà, gbogbo ẹ̀ mú dákẹ́ lórí. Ẹ bàbá olówó ló sanwó flight rẹ̀ l'Àbújá, bàbá olówó ńkọ́? Bàbá olówó ló gba hòtẹ́ẹ̀lì fún l'Àbújá, bàbá olówó ńkọ́? Wàláì, bàbá olówó ńkọ́? Ibi mo dé sí l'Àbújá, àfáàwà Sheikh Jamiu fọlọ́runṣẹ́ bàbá, àwọn mọ bẹ̀, wọ́n wá kí wa bẹ̀, wọ́n gbogbo nǹkan lájọ ṣe ń bẹ̀, àwọn sì mọ bíbẹ̀ ṣe rí, wọ́n mọ, wọ́n sì mọ ẹnu Ọlọ́run táàjọ ń lọ, táàjọ ń bọ̀, tán gbọ́kọ̀ kalẹ̀. Mo sanwó fún wọn ní tàbí lọ́ọ́ bá gbálẹ̀. Ọlọ́run kò ṣàlékún nǹkan. Apartment tiẹ̀ ní ìgbésí lẹ́nu rent eight hotel apartment ní three bedroom apartment ńlá báyìí. Ọlọ́run ṣàkàlù wa lẹ́sọ̀ọ́ Tọ́ì bí bàbá yìí ti wá rí lọ́dọ̀ tèmi nù, torí pé nínú ẹ̀ ń tẹ́ ẹ máa ń so mọ́ bàbá yìí lọ́rùn lèmi náà wá.
Àmín.
Èmi nínú ẹ̀ tẹ́ sì máa ń sọ pé ìtakò bàbá yìí jù, kódà kẹ́ ẹ máa sábà fowó tèmi náà sí. Tọ́wá rí èmi, bàbá olówó yìí ò mọ̀ mí rí, ìmọ̀ wọn rí. So ìwọ mi náà nú àwọn ọmọ ìyá wa tá àjọ ṣe sọ́nà ìdákùn torí Ọlọ́run, gbogbo táwọn ará bíi bá ń pọ́n pa mi sọ̀rọ̀ èmi nítọ̀ bí àti gbogbo ẹ̀kọ́ ni mo clarify, àmọ́ mọ̀ ìgbọ́n jẹ́ kó mọ jòkó lọ́kàn ẹ̀ ìjábí jòkó ìyànjú tó bá lè pè mí sí mi agbọ́ báyìí ṣe bẹ́ẹ̀ ni ń ṣàlàyé rẹ̀ fún ọ bí ìtẹ̀lẹ̀ náà, bí ìtẹ̀lẹ̀ náà ìmọ̀ ṣàlàyé rẹ̀. Ọlọ́dà kòkó mọ́ ṣàlàyé ṣe wá.
Àmín.
So eléyìí kọ́kọ́ jẹ́ ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ tí mo rọ́ opportunity àti sọ báyìí ní sìn. Alhamdulillahi lẹ́nu bí wọ́n ti yé ẹ̀tí mo sọ. Àmọ́ ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ kọ́ ló mú mi wá jáde wá sọ̀rọ̀. Nítorí àwọn wá jáde sí ni pé ẹ̀yin yìí ṣe wá ya láìmoore báyìí, ẹ sì ṣe ya kàràǹbà ní ẹ̀dá báyìí, ẹ sì ṣe ya ẹni tí ò tiẹ̀ mọ tó yẹ kó wọ́n mọ̀ sí báyìí. Àá, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù ọjọ́ ìgbéda kìyàmá. Gbogbo tá à ń ṣe yìí láàmú wá gbé ọjọ́ ìgbéda kìyàmá. Sẹ́yìn bàbá olówó tí wọ́n wí ń gbà wọ́n gbé píṣọ̀ bàbá wọn jáde, wọ́n á rí i pé ah, èmi ti rí bàbá yìí wọ ọgbà kékeré tí bàbá yìí sọ́njọ́ náà pé ìyàwó àwọn yẹn ṣe ìdá Fatima àti lóko ìyá pé ìyàwó àwọn ó ra odidi ilé fún ọgbà gègé. Bàbá wọn sọ bẹ́ẹ̀ aláwọ̀kọ́. Àbá tó wá ní lápò tàwọn fúnra ara àwọn náà tútọ̀ ìtàwọn tó bẹ̀rẹ̀ yóò àwọn tí ọkọ̀ bẹ̀rẹ̀ náà pẹ̀lú ₦20 million. Ọ̀gbọ́n mo bẹ̀rẹ̀ náà, a bẹ̀rẹ̀ náà, kí ló wá lẹ́yìn 20 million tó àwọn ọmọ yóò mọ àwọn òsì bẹ́ẹ̀ tù tó yẹ ká tó wá gbọ́ pé irú ẹ̀yin àfìnàbù bẹ̀rù ẹnu yín ní tí wọ́n ń jáde lẹ wá gbé bàbá mi ṣe pé ẹ wá nítorí pé ń bá wa lóṣù mẹ́jà, ẹ̀yin nu Ọlọ́run, ẹ̀yin nu Ọlọ́run. Àmọ́ wà ìmúra yìí lè kàn ẹ wá fẹ́ fi hàn o, yìí sì mú àwọn àpèjúwe mi àpèwò náà lẹ́sẹ̀ Lọ́dọ̀ àwọn sàábì Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Torá ìmoore yín ló jẹ́ ní mọ́ bẹnu àtẹ́lẹ̀ àwọn sàábì. Ọlọ́run sì bí owó ìjọba ìlànà kìyàmà tẹ́ ẹ̀ bá túbá. Ẹ̀wù àti ẹwà ẹ̀wù tí bàbá yìí sí. Ọlọ́run ló wá mọ iye nínú yín ẹni bàbá òun ní ti rán ní hajj. Ọlọ́run ló mọ iye nínú yín ẹni bàbá òun ní ti rán ní umra. Ìkan tún lanu ẹ̀yìn sì ń sọ báyìí. Yín tún bú bàbá ní sípèlè bàbá òun ní sọ̀rọ̀ bàbá òun láì dání o. Yín tún ní lọ́dọọdún bàbá òun máa ń sponsor program òun bóyá 10 10 million àbí lòlópè. Ọmọ tán pé 10 million ní Nàìjíríà lónìí. Kí ẹ̀ka máa wá fún wọn ní 10 10 million lọ́dọọdún, ọmọ túmọ̀ rẹ̀. Kódà kí èèyàn máa fún yẹn ní 1 1 million lọ́dọọdún, ẹni tó gbọdọ̀ máa appreciate sí láíláí ìlú ẹni bẹ́ẹ̀. Ẹ tún ṣàì mórí ẹ ṣe sí bàbá òun náà. Ọlọ́run ló mẹ́ntí. Mo rántí pé àfa Ọlọ́run, àfa àwọn òsínú ẹni tí ń ṣépè yìí o. Mi ò sọ pé irú ìwà tí mo mọ àfa mi mọ̀ kò yẹ kán sínú àwọn tó mọ̀ sí pé àfa oníṣúfì náà máa ń pè ní Aríbidé sí èmi àti wọn pàdé Mọ̀dínà ní àjìdá tó yẹ. Àfa yẹn, ìyàwó bàbá yẹn tó ń pè ní Ṣẹ̀yìdá Fátímà yẹn, ìyàwó bàbá yẹn dẹ̀ lọ kọ́ ilé kan sí Ìlọrin. Ìlọrin tẹ̀mí tẹ̀mí ìyàwó bàbá ń gbé tó àwọn ọdún kọ́ ní ọ̀rọ̀ àfa yẹn. Ó wá kọ́ odidi ilé, ìyàwó bàbá yẹn dẹ̀ gbé dọ́kúmẹ̀ntì ilé, ó sì gbé fábà Aríbidé sí. Táfà yẹn ṣe fídíò tán dúpẹ́ fọlọ́run gbà náà, ìgbàgbé mo rí báyìí. Àti mi kan tó wò pé ah, ẹ̀yàn kan ló sì ṣe dáadáa báyìí, ah, ẹ̀yàn kan ló sì ṣe dáadáa báyìí. Wọ́n ẹ má ti mọ̀ pé wọ́n yẹn bí orí ní Súfì àbáwọn ẹbí wọ́n ṣà láìkí wọn gan-an tọ́jú wọn ṣe. So bóun ló ṣe wá di pé alùsùn náà, ah, inna lillahi wa inna ilaihi. Ọlọ́run bí ogbó yín lálẹ́ kìyàmá o. Ọlọ́run bí ogbó yín jọ̀ ń gbé lálẹ́ kìyàmá. Bẹ́ẹ̀ ni iṣẹ́ wa máa ń ṣe sí wọn nìyẹn. Ó wá rí ẹ̀kẹ́ mọ̀mọ́ bá tẹ́ ẹ̀ bá rí ọdún ọkọ ẹ̀mí sábà rí bàbá wọn tó gbé àbúrò yẹn, èmi sábà rí bàbá yẹn káàkiri. Ṣùgbọ́n ìyàwó wọn ṣe ìjọba tí mo ẹ mọ bẹ ṣe ń ba ní òde eléyìí, ẹ mọ ba ní òde eléyìí, ẹ lóde wọn, òde súfì, òde kiri kan, àwọn kiri kan Tìjàníyà, àwọn kiri kan Kọ̀dìríyà, àwọn kiri kan lásàlátù bí kò mọ. Tẹ bá sì rí gbogbo tẹ̀mí tí mo rí tí ó bá fún wọn lówó báyìí, ìyẹn gbọ́ tó ti fi hàn ní 200,000, 500,000, kiri kan ó gbé kiri kan 1 million, kiri kan kiri kan 1 mílíọ̀nù ní máa ń ná. Ẹ̀yin náà ní ná fún nàún. Ẹ wo jaza asilmar ńlẹ́sọ̀ yìí, hàrà jaza asilmar, ẹ̀san tẹ́ ẹ̀san nìyẹn, ẹ̀san tẹ́ ẹ̀san nìyẹn. Eléyìí máa jẹ́kọ̀ọ́ fáwọn náà, eléyìí máa jẹ́, èmi ò fi kẹ́ mọ̀ pé kẹ́ máa náwó sáwọn àwọn kan ní pé wọn, àmọ́ kó máa jẹ́kọ̀ọ́ pé ẹ wo ọ̀dọ̀ àwọn tẹ́ wà kẹ́ ni mọ̀ pé tá a ní kan túnṣe lára wọn náà ni ìwà ìmoore tán wù fáwọn sàábì ànábì Muhammad sallallahu alaihi wasallam náà wù fún irú ẹni tí kó fún gbogbo yín báyìí. Tó yẹ pé ẹni tí ò jẹ́nu owó àwọn àtàbọ̀ olówó àti olówó tán wì ẹ àtọkọ wọn wà tàlájà Sayyida Fatima yìí, ẹni tí ò jẹ́nu owó àwọn méjèèjì nu Ọlọ́run nìkan ló mọ̀. Táwa ń rí i pé àgbà tó bá ní ẹ kéèyàn accuse wọn, àwa yìí ló yẹ ká accuse pé àwọn olówó tí ń finance ẹ̀ bí wọ́n ṣe wọn ni wọ́n tẹ̀ ṣe rè. Àwa ló yẹ ká máa dún mọ́ bàbá yìí pé bàbá, àwọn ẹni tí bú àwọn sàábì ànábì lẹ́yìn tún lọ rí ra lé fún, àwọn tí bú àwọn sàábì ànábì lẹ́yìn gbé ₦20 million fún, àwa ló yẹ ká accuse wọn. Ẹ tún wá máyé wá comfortable fún wọn kẹ́lẹ́ mọ́ bú àwọn sàábì ànábì lọ. Àwọn òwá sọmọ ẹ wá fẹ́ yí ilé wa lórí nǹkan ṣe gbogbo yìí ni. Àwọn alùsùn náà yìí wo alùpùpù yìí mà jẹ́ kí òun mọ̀ pé sẹ́ni gbogbo ìjọba jọ ń bọ́ ara yín fún àwọn ọ̀nà má mú dénú dá ìrọ̀sùn náà, àwọn ò ní dákẹ́ o. Gbogbo tẹ́ bá wò lè mọ bára yín fà, má mú dọ́dọ̀ kiri kan àwọn alùsùn náà kiri kan nǹkan kan, ẹ má débẹ̀ yẹn, má dé ọ̀dọ̀ sọ̀hábà ni wọ́n lọ́ọ̀ ìta láàrin, má débi ọ̀rọ̀ ẹ̀sìn àwọn táwọn ti sọ̀rọ̀ nu. But ìyẹn kan ẹ̀yà àtẹnìkan tó ń jà, ẹ̀yà àtẹnìkan ní ó sì pèlè ráyé ìtura wù yín nìyẹn. But kẹ́ wá torí pé bàbá yẹn ti wá sí kíkẹ́ fáwọn alùsùn náà kan lẹ́ wá ń sí pèlè àbúrò bàbá eléyìí. Bàbá kọ́ lè mí ní interest lé lórí ìbò, èmi kàn bẹ́ẹ̀ láì fi yàtà burú yẹn àtọ̀rọ̀ tí wọ́n kọ́ kí clarify yẹn tọ́rọ̀ ní ti ń bẹ́nu mi ti pẹ́, àmọ́ kì í ṣe nature mi kì í mọ bọ́ta máa clarify ẹ̀pẹ̀ mi lólè, ẹ̀pẹ̀ mi lápá yẹn, ẹ̀pẹ̀ mi ní kínkàn. Allahu musta'an wa alayhi tukla. Eléyìí kálukú máa dìímú, kálukú máa dìímú. Bàbá táwọn yìí ń tẹnu mọ́ ìmọ̀ bàbá wọn díṣẹ́ àìsòrò pọ̀ yìí kẹ́kọ̀ọ́ dáwà pọ̀ sógbó ọmí náà tí wọ́n náà máa ń rò pé aláwọ̀ àbólúwò kan ní kó àwọn àbólúwò tó ohun sọ́rí, èmi àwọn onímọ̀ tẹnu mọ́ ibi gbogbo yín fojú sí wọn. Ọ̀rọ̀ tèmi ò gbá bẹ́ẹ̀ o. Allah, ibi tẹ́ ẹ̀ fojú sí báyìí, ibi Ọlọ́run ní kọ́rọ̀ bí ó wà nù láìpẹ́. Ọlọ́run ní kọ́rọ̀ sọdún àrí ń lọ ájì lọ múra níṣẹ́ ọlọ́mọdé ti máa ń ṣe dáadáa nísìnyí. Òwò tó bá ti fẹ́ lọ, dákun mọ́ bọ̀ wá bá mi, ń bọ̀ mú lọ àwọn bẹ́ẹ̀. Èmi náà ti rí tọ́lọ́ kọ́bọ̀ kan bẹ́ẹ̀ tẹ́ sọ fún ọ. Wọ́n tó bá ti fẹ́ lọ ájì àti òmùlọ, dákun mọ́ bọ̀ ẹ́ ó mú ọ lọ, èyí sì gbowó lọ́wọ́ rẹ pẹ̀lú ògbó lọ́dọ̀. Iye táwọn yẹn ń gbà náà là á gbà, àmọ́ àwọn tí mo ti láwọn ọ̀gá tó kẹ́ ah àṣẹ ẹ̀yin náà gbà, alhamdulillahi alladhi bi ni'matihi tatimmu salihat. Bẹ́ẹ̀ lọ́ọ́ rí bẹ̀rù Ọlọ́run. Ẹ wá sọ wá dígbà tẹ́ pé àbí bẹ́ẹ̀ ti rí làwa ti wá rí, ẹ wá ṣépè lẹ́ni ẹlẹ́ni ọ̀kan nu ẹ̀dìbẹ̀ wọn mú. Ẹ tún wá wo ìké ìmí náà, ẹ tún wá ìmoore wọn náà, ẹ wá ìmoore wọn náà. Ẹ wò kan náà tán pè lẹ́sẹ̀ tìra àti ìkànnú àwọn àfa ńláńlá. Sọ pé àwọn àfa ńláńlá pọ̀ nílẹ̀ Yorùbá yìí, gbogbo àwọn àfa ńláńlá tó kù náà kálukú máa múra.
Ọlọ́run ní fi wá ṣẹ̀sín.
Àmín.
Ládùúgbò bí àfa ńláńlá kan tá a wí yìí, bí wọ́n ti máa ń bàbàrà, wọ́n ti máa ń bàbàrà, tí wọ́n wà lóyà sáwọn ẹni yìí tó, ẹ worú àìmoore tí wọ́n ṣe fojú àbá nìgbólẹ̀. Àwa níwọ̀ wo olóhùn ẹsẹ̀ tíra ọ̀tọ̀ ní dá tíra kà tó ń pera ẹ lẹ́sẹ̀ tíra àti ẹ̀dúgbò fọlọ́ tó pera ẹ lórí tíra. Àmọ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Alhamdulillah.
Àwọn á sì fojú àfa ńláńlá kan, wọ́n sì fojú wọn gbólẹ̀. Àfa ní sì ń bẹ lórí ìjòkó báyìí, ó sì ń wò báyìí. Nígbà tí wàá mọ rojọ́, ó fẹ́ rojọ́ pa wọ́n, kò mọ̀ pé bí wọ́n bá lọ mẹjọ́ rò, máa rántí àwọn tó mọ̀rọ̀ gbọ́. Tí wọ́n bá lọ mọ̀rọ̀ sọ, ọba sì lọ tún lọ mọ̀rọ̀ sọ náà, tún máa rántí àwọn sọ̀rọ̀ sọ̀rọ̀ náà. Ìwọ wá fẹ́ rojọ́ mọ́ abó ń baba lẹ́sẹ̀ tí wọ́n lu bẹ̀bẹ̀ wọnú inú ọgbà, ẹ̀ẹ́sẹ̀ lu bẹ̀bẹ̀ ń bẹ̀ ní lásìkò wọn. Wọ́n ní ọ̀nà mẹ́ta ni wọ́n dáná. Àwọn kan kírun lọ́wọ́, ní bàbá kan sùn lókè, àwọn kan ṣe kíláàsì lọ́wọ́, ìwọ wá jòkó nu mọ́tò. Kí ni wọ́n ń ṣe nu mọ́tò ńgbà táwọn kan kírun lọ́wọ́? Kí ni wọ́n ń ṣe nu mọ́tò ńgbà táwọn kan kẹ́kọ̀ọ́ lọ́wọ́ nu jámíà? Bàbá ní ìkan mọ́ wá ṣàlàyé rẹ̀. Ó ní ẹ bóyá jẹ̀mọ́ ẹlẹ́kejì náà ń kí ayé pé tí wọ́n bá fi lè wú bẹ́ẹ̀, iná àwọn tí lu bẹ̀bẹ̀ bẹ̀ ṣe wá wọ̀ kí àbúyẹ ẹ̀ ṣe nǹkan tó wà mí nífù lọ́wọ́ náà ṣe kó bẹ̀bẹ̀ bọ̀. Bàbá nígbà náà wá ó sì ẹ gbogbo àbùkù ẹ bá tó wá rí bí omi táwọn yìí ti ń jó bọ̀ tán ń jó bọ̀ pé àwọn tí ń débi táwọn ti gbà yìí, wọ́n wọlé tán báyìí. Àbá ẹsẹ̀ tíra ti da gbogbo ẹ̀rú. Ọlọ́run dákun mọ́ dalẹ̀ ayé wa rú.
Àmín.
Àìmoore wọn náà nù. Àìtẹ́rí ó dé lárí òun àtúmọ̀tẹ́lómi náà ti ń bọ̀, torí pé tán bá ní last person tí wọ́n lè fún wa, kódà mi rò pé ó ṣe é ṣe kẹ́tẹ́ fún bàbá ńlá kò lóòótọ́, torí tí ẹ bá bú àwọn ọmọ wa kì fún wọn kan yìí tán yí pé ọmọ wọn kan sọ̀rọ̀ kan, irọ́ ni o. Tọ́láfà ńlá ńlá kan o, àfáwọn jẹ́dá kan táwọn bìlíìfù pé àwọn ó ṣe tádìyà àmọ́ náà táwọn gbà lọ́dọ̀ àfáà, pé gbogbo àwọn nǹkan kan náà làwọn ọba gbọ́ mọ́ bàbí kan jẹ́ làwọn fẹ́ ṣe. Àwọn mọ̀ pé ẹni àwọn ń bàtà yìí, ìwọ́n bá rí nìkan lẹ́gbọ̀dọ̀ máa rí tí ò bá ti rí ẹ bá rí nǹkan míì, wàhálà dé. Èmi máa ń sọ pé ọ lè takò mí, ọ lè takò mí. Ọmọ àfa ńlá ńlá kan, ọmọ ní wá ṣàlàyé ọ̀rọ̀ tiẹ̀ kí wá lẹ ọmọ tí èbú yàn bá. Ẹ má bínú pé ń pa àfa lọ́wọ́, àfa ńlá ńlá ni o, àmọ́ ipò ọmọ ló jẹ́ sí bàbá tàwọn yìí. Wọ́n bá tí a bá ti ń gbé àfa nìṣẹ́ gbẹ àfa ńlá ńlá kan, ó ti dọmọ. Àfa ní máa ń sọ tiẹ̀, àfọ ṣàlàyé mà, àfọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ó súnfì làfa àwọn ó súnfì ni o. Àwọn àjọ máa ń ṣe súnfì ọ̀hún náà tún ní o. Àmọ́ àfa wò pé ilé ìyá àmọ́ náà rí agbọ́dọ̀ yẹn jọ̀rọ̀ àwọn sọ̀hábà yìí, ẹnu mọ́ tá àfa sọ náà nù. Ẹ wo níṣì, ẹ wàá máa parọ́ pé ẹni bá fẹ́ ṣe ọgbọ́n náà lè sọ tiẹ̀, ẹ yẹn ní sọ tiẹ̀ níṣì ló di wàhálà sí bàbá rẹ̀ lọ́rùn yìí. Ẹ wá nígbà náà òun kọ́ lọ máa lè bàbá tó bí lọ máa lè. Àìmórí wọn nù. Àìmóore òun náà ṣe sí bàbá olówó àtìyàwó wọn, alájà Fátímọ̀ àbí iṣẹ́ ìdá Fátímọ̀. Àìmóore òun náà ṣe sáàfà àfà ńláńlá kan tí ó wáyé látọ̀dọ̀ ẹ̀ṣẹ̀ tíra. Àìmóore òun náà bí ẹni wà ń lọ rèé tó lọ́dọ̀ àwọn sàábì Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Wallahi, ẹnìkan ò ní máa bẹnu àtẹ́lu àwọn sàábì ànábì àfi lérí bú èèyàn ní mùsùlùmí. Ẹ mọ dí ni ó dàbí inú àwọn àlùfáà wa nílẹ̀ Yorùbá yìí. Gbogbo ẹni bá lóun kéwú nílẹ̀ Yorùbá yìí, tó pé ilé kéwú yìí sọ ẹdún kí gbà wọn bí wọn mọ̀lẹ́ lábọ́ lọ kílẹ̀ lábọ́ wọn ẹgbẹ́ ìpínlẹ̀ Nàìjíríà ìlú bá ti kéwú, tó bá tún sọ̀rọ̀ àwọn àlùfáà tí wọ́n kọ́ wa ń kéwú ní lọ́nà kan tó rí bákan bákan, ẹ̀yẹ ká wò pé àfi tó bá tó pàṣẹ ń gbọ́ yín lókù bọ̀kọ́ wá ní kó mọ̀ọ́mọ̀ máa sọ náà ní àlàyé lòun ṣe, òun analyse rẹ̀, aláwọn àfáà yóò deserve rẹ̀. Kí ló dé? Àdúgbò àwọn àfáà nílò kọ́ wa nílẹ̀ Yorùbá. Ẹ sì wo, a sì ń ṣe tádé àmọ́ náà fáwọn àwọn àfáà wa nílẹ̀ Yorùbá. Ẹnìkan kan ò gbọdọ̀ fẹ́ sọ̀rọ̀ wọn láì dáa. Àwọn ọmọ kéwúlẹ̀ Yorùbá yóò jáde, gbogbo nǹkan ni wọ́n fi bẹ́ẹ̀ nínú àjà. Káwá sọ pé àwọn sàbí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, gbèsè tá a jẹ wọ́n ní ká máa ṣàdúrà fún wọn. A jẹ wọ́n gbèsè ká tọrọ àforíjì fún wọn. A jẹ wọ́n gbèsè ká tọrọ ìyọ́nú Ọlọ́run bá fún wọn. A jẹ wọ́n gbèsè ká gbogbo nǹkan dáadáa ló yẹ ká máa fi ṣe sàkáni wọn. A jẹ wọ́n gbèsè ká yíra burú wọn, ká sì wọ́ra ẹnu tèmi kọ́ ni wọ́n ti gbọ́ bó ti yẹ ká ṣe sí wọn rèé. Kí wọ́n kan wá jó kó wá lọ́run adáláìsì kan níkan fáwọn ọmọ kéwù rẹ̀, wá di báwọn sàábì, wọ́n lọ wá yọ dẹ̀dẹ̀ rẹ̀ láàrin wọn, wọ́n lọ yọ eléte láàrin wọn, ìwọ lọ mọ ìjọ pé òun náà wá nǹkan, òun náà wá nǹkan, ìwọ wá nǹkan lẹ́nu tiẹ̀. Kálukú sì dákẹ́, wọ́n sì ń wọ ọ̀ràn. Jama'atul Muslimin, ẹ máa wá kíyèsí wọn bá ti rí nù o, bá ti rí nù o, bá ti rí nù. Ìkan náà ń bẹ ẹlẹ́ran, ẹlẹ́ran náà ni ẹlẹ́ran. Ńgbà tí wọ́n mú ẹlẹ́ran ní Egypt, wọ́n nà á débi pé odidi àfa tó kọ́ àwọn ọmọ kéwù, àwọn ọmọ kéwù rẹ̀ sì nà á. Á ní kí ló dé? Nítorí kò ní ta gẹ̀rẹ̀ sáwọn kan, wọn ló ta sí àgẹ̀rẹ̀ sáwọn kan. Ọlọ́run ṣàánú wa o. Ìwà ìmoore wọn nu tó àbólówó. Ọlọ́run bá wa ṣàánú yín. Alájà Ṣẹ́yìdá Fátímà, Ọlọ́run ṣàánú ẹ̀yin náà. Wá sí lélẹ́ ìfẹ́ yìí náà. Àwọn ò ní ẹ má náwó fún wọn mọ́. Gbogbo nǹkan bá ń ṣe tí ń bá ti ń dà, Ọlọ́run mà san yín lẹ́san lórí.
Ọlọ́run sì gbà ní ìbádà lọ́wọ́ yín. Àmọ́ ẹ̀yin náà máa bá wọn sọ tọ̀rọ̀. Ó lè dáwọn tọ̀rọ̀ kan bẹ tó yẹ kẹ́yìn náà bá wọn sọ tẹ́ ẹ̀ bá wọn sọ. Ọlọ́run ṣe ní yìí sọ pé ẹ̀ bá wọn sọ òní kan rò bẹ́ẹ̀ kó lè jẹ́ bẹ́ẹ̀. Bóyá Ọlọ́run ṣe wá ní kíkan ṣe báyìí kẹ́yìn náà lè mọ̀ wọ́n. Ẹ lè wá mọ̀ tibẹ̀ mọ́ àfi máa mọ̀ pé ah ah, torí pé nǹkan ṣe fún yìí, torí àwọn èèyàn báwọn sọ́dọ̀ àwọn tó mọ irú àwọn olówó báwọn, wọ́n lè mọ káàkiri nǹkan báwọn. Àmọ́ sọ lọ́dọ̀ àwọn àtà àmọ̀ ya nǹkan ńlá náà ṣe ń bàbá wọn. Ewu èpè kan máa dìnáì oore. Ẹ̀yin tó dun ẹni tí máa ń sórí jù, òun ní kẹ́ máa dìnáì oore rẹ̀. Yín tó ẹ̀kọ́ náà mọ bí nígbà kẹfì náà ni pé wọ́n dìnáì ìjọ náà òun pé ẹ̀ ń dìnáì pé ah, ládùn tí mo ṣe fún yín nítorí wọn tí ò sí sáforíjì lórí ẹbọ nù. Wọ́n lè láì masalul a'la. Tó wá rí ẹ̀mọ́ ènìyàn náà tóun náà bá ń ṣe àwọn èèyàn lóore tí wọ́n bá mọ̀ fún yín máa ń dùn. Àbábọ́ olówó yìí yóò máa dùn yín, ẹ̀ lè máa sọ pé kò dùn yín. Wà wá mọ̀ pé ọmọ ènìyàn tọ́lọ̀ wọn bá dá irú ẹ̀ gbọ́dọ̀ máa dùn. Ṣé bó ṣe wá ń dùn yín tóun, ó ní kẹ́ mọ̀ pé aburú tán ṣe fáwọn sàábé ó ju tiyín lọ. Aburú tán ṣe fáwọn sàábé ànábì àmọ́ nílẹ̀ Yorùbá yìí, wàláhì ó ju tán ṣe fún yín. Ẹ̀yin kọ́ ló yẹ kán fà lásọ ya báyìí. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin náà ẹ̀yin bàbá làǹsùn tí bàbá yìí ti ṣe fún wọn kò ṣeé sọ. Ọlọ́run ló mọ yẹ. Torí bàbá tún wọn sáwọn kan mi kò dẹ́lì tí ó wọn ní kán mọ̀ sọ síta. Ọlọ́run ló mọ yẹ. Ọlọ́run àti bàbá àti ìyá àbíyàwó wọn yẹn, Sayyida Fatima àti bàbá yẹn kékeré ló jàbọ̀ lówó yìí. Ah, Ọlọ́run ló mọ iye àwọn àlùfáà, àwọn àlùfáà, àwọn àlùfáà nílẹ̀ Yorùbá tó jẹ́ àwọn oníṣúfì táwì. Tí ẹ bá mọ kájọ́ bá máa wà fáṣù náà, Ọlọ́run jẹ́ pé bàbá ọmọ márùn. Ìyìn sọ pé ìmọ̀ o, èmi kẹ́ wo bẹ́ẹ̀ nìkan, Ọlọ́run jẹ́ kẹ́ mọ márùn. Torí kí èmi ò kí ń rí wọn láwọn àlùfáà kọ̀ọ̀kan tó lọ ní kémi súnmọ́. Èmi èyí sábà ẹni tí mo ń mẹ́sàn bàbá kan bẹ tí ń ṣe kékeré kan tí sì sọ̀rọ̀ tiwọn náà. Èmi ò tí ì mọ ẹnì kankan láàrú sọ̀rọ̀ tó bẹ́ẹ̀ fún mi. Bọ́ ó lè wà o, ẹ mọ̀ èyí sábà mọ gbogbo nǹkan tán. Èyí sì gbogbo àwọn tẹ́yìn ó pè lálùsùn náà tán lèmi náà mọ́ bá sí tán tí àwọn bẹ́ẹ̀. Àmọ́ òdodo ọ̀rọ̀ tẹ̀lé pé ẹja kíyèsí àwọn kìíní yìí, ẹja kíyèsí àwọn kìíní yìí. Ọ̀dọ́ yín bàbá yìí ṣe síjú tẹ́lẹ̀ wá yà ìmoore sí bàbá yìí. Ah, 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 ah. Bàbá báyìí ìmoore yín yìí, gbogbo ọmọ mùsùlùmí tó bá ń gbọ́ mi, bó bá ṣe wá lè tó pé ah, kò yẹ kán ṣe báyìí fún ẹni báyìí, mọ̀ pé kò yí tán sí bàbá fún un tán sí bàbá yìí, ó wá kéré jọjọ yányán sí tán dáhùn tán ṣe fún Abu Hurairah radiyallahu ta'ala. Abu Hurairah, ọmọ táwọn afáǹpá Abu Hurairah ni rawiyatul Islam. Káwọn eléyìí sì lè jò kán máa analyse ẹ̀, kó wá mọ lóhùn lọ rí kanu kíní kan, òun wá katira kan, Ibn Qutayba ló sọ, ẹ wá sọ pé akidhabu sahabati abukuru gbáwó lẹ́nu ẹ̀ tó fi wí. Musa akidhabu sahaba, ẹni ó parọ́ jù ní àwọn sàábé l'Abu Hurairah. Ìwọ lẹ́nu tiẹ̀, ìwọ kúrò èèyàn yìí wà láì dá yìí, ìwọ nu Ọlọ́run, ìwọ nu Ọlọ́run. Gbàgbé ẹ o, èmi ò lè ní soft land fún ẹ ní ó pè bàbá ọba ti túbá lórí gbogbo ara wọn. Wallahi alazim, àfi tó bá túbá, àfi tó bá túbá. Àìmọ́rè yẹn ọ̀nà ẹ̀wẹ̀ tí ń bá wọn káàkiri. Oríjà àfa ńlá ńlá kan nílẹ̀ Yorùbá yìí, kẹsẹ̀ tíra kan tí ò àfa kan ti sọ̀rọ̀ kan náà àwọn àfa ọjà ìlíyà wọ́n ní wàká ń tọrọ mi sọ mi tí ń lákà mọ́ ọjà bẹ́ẹ̀ ziyadatuhu aw naqsuhu fi takallumi. Ó ní wàká ń tọrọ mélòó mélòó tó mọ̀ nígbà mi ní sọ mi tẹ̀ tọ́rẹ̀ ni tí máa ń dákẹ́ tí ì bá sọ̀rọ̀ laka mu'jabin, tí wọ́n bá rí yóò máa mí ìṣẹ́ pé ah, ó dẹ̀ láìkẹ́ ni kódà kì í sábà sọ̀rọ̀ yìí máa ń dákẹ́ ní ah ah ah, wọ́n ti jọ àmì ìṣẹ́ o. Ziyadatuhu aw naqsuhu fi takallumi. Ṣé bọ́ sí àmì ìṣẹ́ yẹn tí àlékún ní ó bá tí wọ́n tún wá kọ̀mẹ́ndì ẹ̀ sí àbọ̀ padà gírẹ́tì pé ah, ẹni yìí ṣe ni ẹ̀yìn ẹni tó bá tún sọ̀rọ̀ lọ́tún mọ̀ pé sálápọ̀nlé èèyàn ni àbí kí ni ló bá tún sọ̀rọ̀ ni. Ẹ wo ẹsẹ̀ tí àjọ tí ti mọ̀ ń bẹ láyé kì í bá wa dá sí gbogbo nǹkan. Sakata alifa ni ó dákẹ́ fẹ́ gbẹ̀wọ̀n ọdún ni lọ́tọ̀ kan kọ́lífà. Ẹ wò bá tí ó sọ̀rọ̀ nísìnyí, ọdún tó bá nǹkan jẹ́. Ilé tí family àṣùgbọ́ ọ̀rá manage wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, ó sì kìnnà bọ̀ family, ó sì kìnnà bọ̀ lé ó kìnnà tá à ń manage, táwọn ọ̀rá ń pàṣẹ ẹ̀, tá à ń pàṣẹ ẹ̀, tá à ń pàṣẹ ẹ̀, táwọn àgbàlagbà kó máa jáde pé ẹ má ti family house ó dàrú o, kí family house ó má dàrú o, ẹ tóbi máa ń gbàbí kan wọlé, ó yẹ ó yẹ kó àmọ́ sí ẹ kó sẹ́mọ́ǹtì sí. Eléyìí sì dé, òun sì gbé tẹ pẹtrol, ó dà sórí rúùfù, ó sì sọ náà sí ààyè ọlọ́mọdé jóná. Àwọn abíta ìwé oníwọ̀ ẹ̀sẹ̀ tíra, Ọlọ́run ṣàánú wa. Ẹ dákun, gbogbo owó tó kù náà tó o bá ṣe ń rò pé kinní kan àìmọ̀ orí tán sí fáwọn sàbí ànábì òun náà látòrí gbogbo kálukú wa, ọlọ́mọṣà mẹ́sẹ̀ wá dúró òtún báyìí náà. Wasalli allahumma wa sallim ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta astaghfiruka. Ọ̀rọ̀ tí ń sọ̀rọ̀ kan yìí.